Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the high quality video settings. Enjoy your movie on Apata TV Plus.
Nọ́mà nọ́mà ẹ̀ mọ̀ polúwa rẹ̀ ń kẹ́rù kótó lọ́la. Àwọn ọmọ wa níbi ń parí kan máa jẹ ọ̀rọ̀ àmọ̀là funfun méjì àti ìṣe ẹran mẹ́ta. Ṣé kí n pa yín lòdì ọ̀run?
Lásọ̀pà ló ń jẹ.
Ṣé lásọ̀pà mi ṣé kò àyẹ̀ kónú kò láyé? Kò yẹ kó ògùn méjì tẹ̀ wọ́n jẹ́ kí wọ́n sunkún lè lónìí.
Wọ́n sì rábàlà jẹ. Rákọ̀nì ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Ṣé wàá dá kákọ̀dé kú?
Ẹ kú ọ̀rọ̀ bí o.
Rubbish tó ń ṣe níbi ìsìn sọ èrè ẹ.
Ó padà wálé láti wá bomi ara kó tó lọ síbi tí mo rán ẹ. Jọ, ta ni ò bá rí òwò ọjà bí ò ṣe wọ?
Mo lọ pìtìpìtì tí ó pìtì ara rẹ̀ ni ìdí tẹ́ fi ń bá mi pìtì nù.
Padà ìdààmú àdúgbò yìí, èmi ìdààmú àdúgbò yìí, wàhálà wàhálà wàhálà.
Kí ni ìtumọ̀ yẹn?
Ń gbọ́ npáàmù tó npáàmù ọ̀npáàmù mi láti ìsàlẹ̀ dókè, ṣé mi ló ní páàmù ẹ?
Ìgbà tó fẹ́ kúrò ní ìlú yìí, àṣé tó ṣe máa dé lélẹ̀ dáadáa.
Àwọn ńlá ni mo jí mo gbọ́ wọn lágẹ̀ẹ́gẹ́ àgbà wo lèmi náà láàrin àwọn àgbà kù. Ṣé kí n gbé ọ débẹ̀? Sọ́wọ́ àkó gbé o. Jẹ́ kókó advice bánu sango lọ kó lọ feature artist. Yọ̀ǹgì du. Olójúdú wà lè du. Lọ feature Yọ̀ǹgì du.
Ó jẹ́ pé I don't belong to the zoo.
À ń sọ̀kò. Ẹ má bínú bàbá.
Wọ́n lè lóko.
Ìmọ̀ àmọ̀ bàbá.
Ojú bàbá rẹ fọ́nù.
Ẹ bàbá mi. Ṣé bàbá màmá sọ yín lóko nǹkan kílẹ̀ bẹ́ẹ̀ sí?
Gbọ́tìjà níwájú rẹ̀, ṣé gbọ́tìjà kọ́ ló pa everybody ni?
Ó ní ọ.
Ah, orúkọ tí mo fẹ́ pera mi tẹ́lẹ̀ nù.
Ó ti fẹnu kọ bẹ́ẹ̀ ni.
Láì sàdìẹ, àwọn adìẹ kọ́ náà wọ́n kókókó bá kí ni tẹ̀lé ń bọ̀ adìẹ ní kọ́ńtà.
Couples Adventures. Oh, hey. Ká tó bá ní ìrìn àjò, ó jẹ́ káwé ní à ń bá lọ. Ká tó bá ní ìrìn àjò, ó jẹ́ káwé ní à ń bá rìnrìn àjò. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n báyé yẹ ẹ máa rọra. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n báyé yẹ ọ máa rọra o. Oh, yàwá wòrán ni ẹ bá ṣe jẹ́jẹ́ ayé yìí o. Pùrọ̀pùrọ̀ kú ó kú sójú èrò. Ẹ ṣèkàṣèkà lọ ṣẹ̀ṣàrò. Pùrọ̀pùrọ̀ kú ó kú sójú èrò. Ẹ ṣèkàṣèkà lọ ṣẹ̀ṣàrò. Ọ̀run ògbèké o, ayé yìí ni rọ́mọ. Ohun tó gbìn yìí yóò máa ká. Mo finú tán o, ayé yìí o. Pùrọ̀pùrọ̀ kú ó kú sójú èrò. Ṣèkàṣèkà lọ ṣẹ̀ṣàrò. Pùrọ̀pùrọ̀ kú ó kú sójú èrò. Ṣèkàṣèkà lọ ṣẹ̀ṣàrò. Ọ̀run ògbèké o, ayé yìí ni rọ́mọ. Ohun tó gbìn yìí yóò máa ká. Mo finú tán ó dàrí ọ̀run lẹ́jọ́. Bàbá tọ́nu ẹ òrò àwòròjọ́ o. Pùrọ̀pùrọ̀ pùrọ̀pùrọ̀ ẹ wo ṣèkàṣèkà yìí. Pùrọ̀pùrọ̀ kú ó kú sójú ẹrú. Àwọn èèyàn ayé wọ́n tún fẹ́ gbẹ̀rí. Inú rẹ̀ ni kò mọ̀ rẹ̀, jọ̀wọ́ má finú èèyàn. Èèyàn wọn o, mo Bá kùn mí múlẹ̀ má gbé mi. Àṣegbè òsì wà kẹjọ o wà kẹsàn-án. Purọ́purọ́ purọ́purọ́ kú wọ́n kú sójú irú àṣegbè kan ò dẹ̀ sí. Àṣepamọ́ ló wà o ọ̀rẹ́ wa o. Ìyàn ògbó ọdún ọdẹ máa gbóná fẹ́lifẹ́li. Ṣèkàṣèkà nọ́sẹ̀sà. Purọ́purọ́ purọ́purọ́ wọ́n kú sójú irú ṣèkàṣèkà. Purọ́purọ́ kú wọ́n kú sójú eérú. Ṣèkàṣèkà nọ́sẹ̀sà.
Èmi ni mo kọ́kọ́ dé.
No, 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 sir. Ọ̀gá kàn rán mi sí ẹ̀yin méjèèjì ni. Yeah, congratulations, Mr. Aremu. And Mr. Folabi, congratulations too. Yeah, ọ̀gá jẹ́ kó máa yé mi wípé proposal tẹ́yin méjì submit ló merit contract yẹn. And wọ́n ní pé decision láti wá mú ẹni tí àwọn máa award contract yẹn fún ó wà lọ́wọ́ àwọn. Pé by tomorrow morning, àwọn máa get back sí ẹni tí ó bá qualify fún contract yẹn náà méjì. So nǹkan tó rán mi sí nìyẹn. So congratulations in advance once again.
Yèyé yewì, yèyé yewì, yèyé yewì ní í ṣe bàbá pèfà pèwélé pèwélé o, òrìṣà tọ̀run o, òrìṣà tọ̀run o, òrìṣà tọ̀run o. Òrìṣà mọ́rọ́rọ́ o, òrìṣà mọ́rọ́rọ́ o, òrìṣà mọ́rọ́rọ́ o, ó yẹ sáré te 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 kó wá gbàǹkẹ́ ètùtù rẹ, nítorí tá a bá ti fún ọ lówó ètùtù, gbogbo tá a bá béèrè lọ́wọ́ rẹ á sì dẹ̀rọ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ ẹ̀rọ pẹ̀sẹ̀, ẹ̀rọ. Àfọlábí o.
Bàbá.
Ọ̀kàrí wòmí, tá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe o. Bó ṣe wà yìí nísìn, ẹni táwọn wò tó ń wò yìí, ṣé bí nǹkan ètùtù rẹ tó mú wá náà nù. Àbọ̀ nǹkan.
Bẹ́ẹ̀ ni bàbá, òun ni.
Ọ̀rọ̀ rẹ ti wá di méjì báyìí. Àkọ́kọ́, á pa á fẹ́ tutù. Ẹlẹ́ẹ̀kejì, ṣe bóun ló sọ fún mi pé ẹjọ́ ń dùn kankan náà lẹ́nu iṣẹ́?
Òun ni bàbá.
Lẹ́jọ́ ń dara yín láàmú lẹ́nu iṣẹ́ tí ń dà ọ́ láàmú.
Òun ló ń dà mí láàmú.
Gbogbo ẹ̀ wá dópin lónìí. Gbogbo ìdààmú tí ń dà ọ́ láàmú lẹ́nu iṣẹ́, èmi Apẹ́ta fáwọn sọ fún ọ bẹ́ẹ̀, ó dópin lónìí. Ìwọ náà ló wá mú owó ara rẹ ló fi pa. Bẹ́ẹ̀ ni wọ́n wà sí báyìí nísìn. Kí ni ti bí nǹkan sóṣù wà lára rẹ̀? Ó bọ̀ dání.
Bẹ́ẹ̀ ni, ń bẹ́ẹ̀ ni.
Àbọ̀ gbàgbé rẹ̀ ni.
Ah, rárá bàbá.
Ẹ mú dání ná. Tọ́ ọ bá ti pa tán, ọ wà mú ó fi kó ẹ̀jẹ̀ rẹ̀. Tọ́ ọ bá ti fi kó ẹ̀jẹ̀ rẹ̀ tán, nta bá wa fi ṣe nítorí máa sọ fún ọ yá kojú rẹ̀. Ẹ dúró, sún sẹ́yìn, má tẹ̀jẹ̀ sí mi la, sún sẹ́yìn. Ọ̀run o, ọ̀run o, ọyẹ sílẹ̀kùn, àlejò ń bọ̀ nígbà. Asáré gogi, mọ́bọ̀, asáré gogi, asáré gogi, agbòkiri gàrà, agbòkiri gàrà, àti ló fi gbogbo ẹnu wọ sájọ́ títí kọ̀lé ọ̀rọ̀ bọ̀ wá sílé ayé, ọjà ẹgbà alẹ́ wà wọlé, ẹ wọ̀nà.
Bàbá bolóńgbò.
Ẹ̀rọ àní mo gbọ̀sẹ̀. Ah! Mo dára.
Ẹ wọ jáde o, ẹ wọ jáde o.
Mo ń bọ̀. Ah! Mo dára. Kí ló kọ́kọ́ rẹ̀ ná?
Gbùdúgbà. Ah! Gbogbo lọ.
Ó kẹ́ tuntun. Bọ́ ọ bá lo ẹsẹ̀ rẹ̀ ọ̀lọ́. Ah! Ilẹ̀! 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 Ilẹ̀ ni mo pè, ilẹ̀ ni mo pè, ikú ò gbọdọ̀ palẹ̀. Ó yẹ ibikíbi tó bá wà, ewé rinrin, ewé rinrin, kó máa rìn ọmọlẹ̀, kó máa rìn ọmọlẹ̀, èèkàn, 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 kó kàn ọmọ ibi tó wà. Ó yẹ ìwọ́dà, ó yẹ ìwọ́dà bọ̀bọ̀, ìwọ́dà, ìwọ́dà.
Bàbá kò jáde náà.
Mo dáná.
Kò jáde náà.
Yóò jáde sẹ́sì. A ní yóò jáde. Mo dáná sẹ́yìn tí sẹ́sì lónìí báyìí.
Mo dára báyìí. Yé yé yé, kí ni mo ṣe fún? Kí ni mo ṣe fún? Mo ti gbọ́, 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 mo ti gbọ́. Ìwọ ni kí ni mo ṣe fún? Mi mọ̀ tí mo ṣe fún. Mi mọ̀ tí mo ṣe fún. Ẹ́ mi mọ̀ nǹkan tí mo ṣe fún. Yé lọ ṣàlàyé fún mi.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ sì kú rìn. Kò sọ́nà bí ẹ ń lọ.
Ọ̀nà wà bẹ́ẹ̀, mo máa ń gba bí dáadáa.
Ṣé ìwọ ò sọ fún bàbá rẹ pé kò sọ́nà bẹ́ẹ̀?
Mo ń gba bí dáadáa, ọ̀nà wà bẹ́ẹ̀.
Kó tẹ̀sán ò yé mi, kò yé mi.
Ó dáa.
Bó bá jẹ́ bí ẹ ń lọ nì, torọ́ náà léwu o. Bẹ́ẹ̀ bá ti ń lọ lọ́ọ̀kan ṣan, ẹ rà pa àlàáfíà yín, ibẹ̀ ni ẹ yà sí. Apá ọ̀tún ó léwu o, apá àlàáfíà ni ẹ yà sí.
Ẹ ṣé.
Ó dà, ó dàbọ̀.
Ẹ ṣé.
Ìwọ ẹni pè é kò tí ì dákẹ́, ìwọ sọ pé wọ́n ń gbọ́ àgbọ̀ya tí n bá wá ní kó kúnlẹ̀ síbi tó wà yẹn kọ́.
Ó ti ṣe ohun tẹ́nì kò ṣe rí o, ojú ẹ̀jẹ̀ máa rí nǹkan tẹ́nì kò rí rí.
Bẹ́ẹ̀ni.
Àwa sun ẹran mọ́lẹ̀, ìwọ fẹ́ tu ṣojú ẹ̀ láì jẹ́.
Ẹ̀yin ìyá, kí là ń dúró dè? Ẹ já kó igba ayé bò.
Ó ti di ṣíṣe.
Ẹjọ́
Daddy mi ni o, daddy mi ni o, daddy mi ni o, ẹ jẹ́ ṣàánú mi.
ẹjọ́.
Daddy, daddy, daddy. Daddy, daddy, ah, irú àlá wo lélẹ̀? Ah, daddy, daddy mi, daddy.
Hello.
Hello, Daddy. Níbo lẹ wà?
Èmi ti jáde kúrò nígbà tó ti jí náà.
Ah, Daddy.
Mo ń lọ síbi contract tí mo sọ fún ẹ̀yin ní ni wọ́n máa award ẹ̀ fún mi.
Ẹ wò, ẹ dúró.
Mi ì lè dúró, mi ì lè dúró.
Mo fẹ́ bá yín sọ kankan.
Aago 10 ni wọ́n pè fún mi.
Ah, Daddy, ẹ dúró.
Ok, mo ti gbọ́ ẹ. O mọ tó ṣẹlẹ̀, màá tọ̀ ń padà sí i, màá dúró sábẹ́ igi tó wà ní yàrá estate yẹn. Tó o bá ti kọjá 3 to 5 minutes, o ò lè bá mi.
Mi ò ní pẹ́, máa gbọ́kadà débẹ̀ yẹn nísìn.
Má ju 3 minutes lọ o, má ju 3, 5 minutes maximum.
Mo ti gbọ́.
Ok.
Mo ti gbọ́, Daddy, ẹ dúró, ẹ dúró dè mí, ẹ dúró, ẹ dúró, mo ń bọ̀.
Ah ah, ilé ló sùn, o fẹ́ bá mi sọ̀rọ̀ o. Ah, ìṣọlá gbogbo orúkọ báyìí ṣá. Ṣé o ti ń bọ̀? Mo ti tọ́nu, ṣé o ti ń bọ̀? Ok.
Daddy.
Ẹniọlá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó lè jẹ́ kí n dé? Mò ń kánjú, kí ló ṣẹlẹ̀?
Daddy, ẹ má jáde. Ẹ jẹ́ ká máa lọlé.
Why? Farabalẹ̀, farabalẹ̀. Èṣù onílù ẹ o. Èní tí wọ́n ní kí wọ́n gba contract, so èní yìí ní ìwọ sọ pé kí n má jáde. Tó jẹ́ pé ní contract yẹn lẹ ti ń jẹ, tí n bá gbaṣẹ́ náà lẹ ti ń mu, ni mo ti ń bọ́yàwó, mo ti ń bọ́ ọmọ. Why are you like this, ẹni?
Daddy, ṣe rí ọ̀rọ̀ contract tẹ́ sọ yẹn gangan. Òun ni mo rí lójú àlá. I had a terrible dream. It's so bad. The only option for us now is to go back home and that is it, Daddy. Ẹ jẹ́ ká máa lọlé.
Okay, I can assure you of one thing. Tí n bá ti ń gbaṣẹ́ yẹn tán báyìí, ilé ni mo bọ̀ straight. Keep on praying. Èmi náà ti gbàdúrà kí n tó kúrò ní.
Daddy, ẹ mọ̀ pé tí bá lálàá lábì máa ń ṣe.
Ẹnì.
Daddy, ẹ jẹ́ ká máa lọlé, ẹ dẹ̀ máa lọ.
Ẹnì bọ́lẹ̀, ẹnì bọ́lẹ̀.
Daddy, ẹ dẹ̀ máa lọ.
Ẹnì bọ́lẹ̀.
Daddy, Daddy, ẹ má lọ.
Ẹnì bọ́lẹ̀.
Daddy, ẹ má lọ.
Ẹnì bọ́lẹ̀.
Daddy, Àníkẹ́ má lọ. Doctor, ẹ ra sà. Mo ti gbọ́ báwo lára Daddy ẹ̀ dẹ̀.
Ah! Ṣé nígbà tó gbé Daddy wá, accident wọn ní wà very fatal. Yes, wà very fatal. And bí àgbẹ̀ ṣe wà yẹn, wọ́n ti ní spinal cord injury.
Eh?
Yes.
Spinal cord Daddy ti wà affected.
Exactly.
Yeah.
No, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. A máa need the operation fún wọn very very urgent. And that operation is 50-50 chance of survival.
50-50?
Yes.
Mo ti gbọ́.
And now, ṣé kí a lè fast track operation yẹn?
Yes, sir.
You and yeah, your brother, your sister have to sign. Ká lè ti bẹ̀rẹ̀.
Èmi nìkan ni daddy bí, ṣùgbọ́n mummy wà nílé.
Okay, any of his relatives nǹkan, bóyá ẹ̀gbọ́n àbúrò wọn.
Ẹ jẹ́ kèmi sign, kẹ́ ẹ máa lọ ṣe operation yẹn lọ. Tẹ́nìkejì bá dé, ẹnìkejì máa wá sign.
Madam, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
It's against the ethic of our profession. You and other person should sign.
Ẹ jẹ́ kí sign lọ pè wọ́n wá, dókítà, ẹ ṣé.
Nọ́ọ̀sì Kíkẹ́.
Inú mi o, inú mi o, ah, ah, inú mi o, ah, inú mi ni o, ọ̀fà mi sọ.
Daddy! Daddy! Daddy, kí ló ṣe yín? Daddy, inú yín. Mommy! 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 Daddy, ẹ pẹ̀lẹ́ sir. Daddy, take it easy. Mommy! Mommy! Mommy!
Ìfẹ́ mi, iye tèmi náà rí gádà jọ ní nínú hospital bill daddy.
Thank you. You are such a darling.
You're welcome.
Ṣé o ṣe?
It's okay. No, Ọlọ́run á fún ọ ní àlàáfíà lágbára Ọlọ́run.
Ṣé jẹ́ kí tètè máa lọ jù ú? Ṣé.
Kó take care, ṣùgbọ́n.
Ó ṣé.
Jọ̀ọ́, jẹ́ kí bàbá yìí kú báyìí o. Ṣé o, kọ́ ló máa fa àìsàn ṣe wá.
Mr. Deji, ṣé ẹ ti sure wípé ẹ ready láti donate kidney fún in-law?
Yes, I am very ready.
Are you sure of what you are saying?
Doctor, in-law mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Mi ò ṣáà lè máa wò wọ́n kọ́ kú sórí àìsàn yìí.
Anyway, I must confess, you are a very good man.
Thank you.
Yes, you are a very good man. Anyway, I want láti conduct àwọn necessary test before we can carry out the operation. So, tá bá ti carry out test wa, time tá bá máa carry out operation yẹn, so I will let you people know.
Thank you. That will be okay. Kò sí nǹkan kan tó máa ṣe dáadáa. Okay.
Ẹ wá èmi ni ẹ ti máa sọ fún Ọlọ́run pé ẹ kì í ṣe ọmọ kékeré. Kí ló máa ń ṣẹ̀gbọ́n ìgànnà? Kí ló máa ń ṣe bí ọmọ òtẹ̀ every every time gan-an? Ẹ ti máa lọ sọ fún wọn bẹ́ẹ̀ pé máa donate kidney. Ibi ló ti ń ṣe bẹ́ẹ̀ náà, ẹlẹ́gbọ̀n. Kí ló máa ń ṣe yín gan-an?
Mo ti máa ń sọ fún ẹ, èèyàn kì í bẹ́gbọ́n èèyàn sọ̀rọ̀ báyìí. Stop. And again, níbo tí máa ra àwọn slangs burúkú tó máa ń lò yìí? Adult ni mí now, and èmi ni mo ní life mi.
Ẹ̀ka ìjọsìn mẹ́ǹkùn ẹ̀. Ẹlẹ́gbọ̀n, mo ti sọ fún ìwà tẹ́ wù yín sìn Ọlọ́run aláàfáà. Ìwà bẹ́ẹ̀ pẹ́ rí orí yín ó pè, òun ni ìwà tẹ́ wù ú sìn.
Orí ẹ̀gbọ́n ẹ̀ ò pé. Ọjọ́ wo ni wọ́n mọ̀
Ó dẹ̀ má bínú, àtorí yín pé àtorí yín ó pè. Ẹ ṣáà má bínú bọ̀, ìwà tẹ́ wù ni mò ń sọ náà.
Ok, ṣé mi ni mo kọ́kọ́ fẹ́ fi kidney lẹ̀ fún yàn? Àwọn èèyàn fi kidney lẹ̀, àìlájú ẹ̀ ló jẹ́ kó máa sọ̀rọ̀ báyìí. And again, doctor ti sọ fún mi pé kò sí kankan tó máa ṣe mí.
Sẹ̀mẹ́ ń kọ́ ẹ̀. Ẹlẹ́gbọ̀n, kí ló máa ń ṣe yín gangan náà? Kí ló máa ń ṣe yín? Kí ló dẹ̀ ló sì iná? Ó yá, ẹ kí n gbé yín débẹ̀. Ṣé rí gbogbo àwọn tó máa ń fi pé bóyá ẹ wọ́n máa ń donate kidney àbí ọkàn? Lámbà lásán ni Ọlọ́run sẹ̀mẹ́ ń kọ́ ẹ. Ó yẹ kí n gbé yín débẹ̀, mọ̀ pé ìgboro làwa wà, street làwa wà, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ táwọn ò kí mọ̀ lórí street. Ṣé rí, ó ní àwọn agent kan tó yẹ pé orí Third Mainland Bridge ló máa ń wà. Àwọn máa ń lọ, máa ń bọ̀, máa ń lọ, máa ń bọ̀. Àwọn èèyàn tó bá fẹ́ bẹ́ sómi, tó fẹ́ para wọn, àwọn làwọn máa ń bù sùn. Tó bá dẹ̀ ti bù wọ́n so bẹ́ẹ̀ yẹn, wọ́n máa sọ pé wá, kí ló ṣẹlẹ̀, kí ló tó fẹ́ waste life ẹ̀? Life ẹ̀ tó fẹ́ waste, òṣèré kó wá ta kidney fáwa. Wọ́n dẹ̀ máa bá negotiate. Ó yá, ṣé 10 million ní o, 15 million, 20 million, wọ́n lè sọ pé 5 million. Ṣó ti wọ́n dẹ̀ máa jọ sọ, wọ́n máa gba kidney. Tó.
Tó bá dé kù, ṣé yàn ọkọ mọ̀ọ́dí náà mọ́rí òun náà fẹ́ parẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ ṣe wà yín ìsìn ṣèbí tó bá yẹ pé bóyá ẹ sọ pé ó dáa o, ẹ fẹ́ lọ ta kídìní nítorí tèmi. Màá mọ̀ pé torí àbúrò ilẹ̀ ẹ fẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, wọ́n á dẹ̀ kówó Fèmí. Kò ṣe pé bóyá mo gbàdúrà pé kẹ́ ẹ kú o. Ẹ bá sọ pé ẹ fẹ́ lọ ta kí ẹ fẹ́ lọ fi kídìní yín, ẹ fẹ́ lọ dash ẹ̀ out just like that. Ah! Ẹ bẹ́ ń kọ ẹ stop ẹ.
If you do that again, ò ní like nǹkan tí
Ẹ̀yin ò tiẹ̀ mèrè, kí ló ń ṣe yín?
Eré wo nìyẹn?
Kí ló ọ èmi ń lọ ń tèmi nìyẹn, òṣè ti gbọ́ Ọlọ́run sẹ̀mẹ́ ń kun ẹ̀.
Anyway, èmi ni mo ní life mi. Nǹkan tó bá dẹ̀ wù mí mo lè fi life mi.
Èmi mo ní life yẹn ẹ̀gbọ́n, sẹ̀mẹ́ ń kun ẹ̀. Sẹ̀mẹ́ ń kun ẹ̀.
Wá, ó mo ti rìnà kú ọmọ ìtorí Ọlọ́run. Ẹ ṣe lè pàdé wá ta kó sọ pé àbúrò mi lélẹ̀ báyìí.
Àbí kí ni gbogbo eléyìí gan náà?
Ìyá ọkọ mi.
Ó ní sórí rẹ̀. Báyìí lọ́kọ̀ ẹ̀, you dey wear federal. Wá má lọ wá o. Ọ̀bẹ tó ń bẹ sẹ́wọ̀n torí pé ó wà lórí kí ló fi ní scale o. Tó bá bọ́ sílẹ̀ lásán Ọlọ́run, ó máa pa pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Má lọ wá o, kí ni gbogbo burúkú eléyìí náà? Kí ló ṣẹlẹ̀ ọkọ yà sọ fún mi? Wá, kí ló dé tó yẹ pé ẹ̀gbọ́n tèmi lẹ̀gbọ́n tí o máa ní kó lọ donate kidney àbí?
Ẹ mi ò force ẹ o, òun fúnra rẹ̀ ló decide pé òun fẹ́ ṣe fún wa, pé òun fẹ́ ṣe fún daddy mi.
Ẹ kí ni bá tó sọ́nsìn? Wá ìjọ ọmọdé mélòó kan ní bàbá ẹ̀? Títí tó dẹ̀ fún ìpè kọ̀ọ̀kan ti kọrin fún bàbá ẹ̀ pé àti bí bàbá rere àbí.
Daddy tèmi. Yóò Dayọ̀! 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 Dayọ̀!
Dayọ̀! Dayọ̀, will you stop? Dayọ̀! Are you okay? Kí ló ṣẹlẹ̀? Why you behaving like this? Kí ló fẹ́ ṣe fún? Wọ́n fẹ́ nù àbí? Kí ló ṣe? Ṣe fẹ́ mo ní life mi? Nǹkan tó bá wù mí mo lè fi life mi ṣe. I'm an adult.
Bàbá mi ò ti gẹṣin obìnrin, èmi ò dẹ̀ kó yẹ jẹ. Wọ́n lọ gẹṣin
Tó bá mi gbọ́ òun gbọ́, ẹ̀ máa sọ pé mi gan.
Leave this. Ó dà, mi ò lọ mọ́. Ẹ mi ò lọ.
Leave this house right now.
Ó yá, mo fẹ́ lọ. Ìwọ kọ́ ló máa control.
Leave.
Ó yá, Ó yá.
Leave.
Dayọ̀ now.
Bàbá ìfìmílẹ̀ máa pa ẹ o.
Ah, it's okay now, ó ti tó ẹ.
Dayọ̀, ilé tó ń sọ̀rọ̀ báyìí, ṣé Táyọ̀ náà wàá jọmọ kékeré ni? Nígbà tó gbọ́ ohun tó ń ṣẹlẹ̀, tó tún fojú ara ẹ̀ rí, ó ń fetí gbọ́, ó dẹ̀ lóun ti bẹ́ẹ̀ sọ pé o kàn ń lagídí, ó dẹ̀ wò pé òkè ta ló lè bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó believe pé mi lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló ṣe wá sọ lójú mi náà. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, èmi ò like n tó fẹ́ ṣẹlẹ̀ yìí o.
Ẹ ti ń fọ̀rọ̀ yìí ní packaging jù. Kò sí big deal nínú pé èèyàn fúnyàn ní kidney. Ó ṣe wá le tó yìí? Ṣebí méjì ni mo ní, ẹyọ kan dẹ̀ ni mo fẹ́ fún. Nígbà tó ṣe pé bí méjèèjì ni mo fẹ́ fi sílẹ̀.
Ah, Dayọ̀, stop ẹ̀ now. Irú ìsọkúsọ wo ló ń sọ yìí? Ah, a dẹ̀ ń kọ́ ò dẹ̀ ń parẹ́, irú àṣà wo nìyẹn? Ẹ ó dẹ̀ ń sọ̀rọ̀ pé o fẹ́ donate kidney bí ẹni pé o kàn fẹ́ donate ẹ̀jẹ̀. Ó jìnnà síra wọn náà. Ẹ̀ then má bá Táyọ̀ jà mọ́ lórí ọ̀rọ̀.
Oh no.
Ó ń fẹ́ dáadáa fún ẹ ni.
Dayọ̀, wọ́n fún mi ní news kan, good news ni fún mi, ṣùgbọ́n at the same time ó ń ṣe mí bákan bákan.
Pé mo fẹ́ fi kidney mi lẹ̀ fún daddy.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni mà.
Ní tòótọ́ tòótọ́, ó dẹ̀ ti ọkàn ẹ wá láti fi kidney ẹ lẹ̀ fún daddy.
Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Dúró, ṣé kìí ṣe wípé ẹni ọlá force ẹ láti ṣe tí ò wù ẹ́ ṣe báyìí?
No, mummy, adult ni mí. Mo lè sọ nǹkan tó wù mí ṣe látọkàn mi láì ṣe pé bóyá èèyàn kankan force mi láti ṣe. Ó wù mí ni mà, because mo nífẹ̀ẹ́ daddy gan, mo nífẹ̀ẹ́ family gan, mi ò fẹ́ kí kankan ṣe daddy. Tí a bá dẹ̀ tètè rẹ́ tó máa fi kidney ẹ̀ sílẹ̀ fún daddy, daddy lè kú. Mi ò dẹ̀ fẹ́ kí daddy kú mọ́ mi.
Ó jọ mí lójú o, ó jọ mí lójú. O ṣé o, Ọlọ́run ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kò tọ́pẹ́ mà.
Lágbára Ọlọ́run, nǹkan tó torí ẹ̀ ń ṣe yìí kò ní bàjẹ́.
Àmín mà.
Lágbára Ọlọ́run, ẹsẹ̀ ò ní yẹ̀ nínú mọ̀lẹ́bí yìí.
Àmín mà.
Ẹ̀mí tiẹ̀ náà wá gùn o.
Àmín mà.
Ò ní ṣánkú o.
Àmín mà.
Ṣé ọkọ mi.
Àdúrà tẹ́ ń gbà yìí gangan ni kẹ́ máa fi ràn mí lọ́wọ́.
Ṣé.
Thank you so much.
It's okay. No, nǹkan tí mo ṣe fún wa ni. Okay?
Ẹ̀gbọ́n! Ah! Ẹ̀gbọ́n! Ah! Ẹ̀gbọ́n! Bàbá máa ti kẹ́ ṣe obìnrin kẹ́. Ẹ̀gbọ́n! Oh God! Ah! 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 Olórí burúkú ni bọ̀dá ìta. Ah! Yé! Yé! Ẹ̀gbọ́n!
Iyọ̀ ayé mi ni o ẹ̀. I would do anything for you, baby.
Ẹ sẹ̀mẹ́ ń kún ẹ. Ẹlẹ́gbọ̀n, kí ló ń ṣẹlẹ̀?
Mo fẹ́ lo àwọn oògùn yẹn ni, so bá mi kó bá mi gbé omi yẹn náà.
Oògùn wo?
Èyí tó ṣíwájú yẹn, bá mi yọ méjì ń bẹ. Èyí tó tẹ̀lé yẹn, yọ ẹyọ kan, eléyìí náà méjì.
Dey play.
Kó
Sẹ̀mẹ́ ń kún ẹ. Ìgbà tí mo sọ fún yín gbà ẹ pé kẹ́ má fi kidney lẹ̀, ṣẹ́ gbọ́ sí mi lẹ́nu? Ókè náà sì èmi ń sáré bọ̀ ń pé kí sáré wá lo toilet. Ẹ̀yin wá sọ fún mi pé pẹ́pẹ́ ṣẹ́ kí màmá yín máa yọ ògùn. Ń yọ̀ yọ̀yọ̀yọ̀ ń yọ̀. Àwọn tẹ lọ fún ní kidney ọ̀hún lè mẹ́yìn ọ̀wà tó bá yín máa yọ ògùn. Àbí?
Mi ò sọ fún ẹ pé kankan ṣe mí, àmọ́ òkè kí nǹkan láwọn oògùn mi.
Èmi náà rí lára yín pé ẹwà òkè. Bẹ́ẹ̀ kò sí wàhálà o. Èmi fẹ́ wọlé lọ kí n lọ toilet. Tí bá ti lọ toilet tán, tẹ́ ẹ̀ bá tí mú oògùn, màá bá yín mu. Àmọ́ tẹ́ bá dẹ̀ mọ̀ pé bóyá ẹ need help, bóyá kí n mú fóònù yín wá, kẹ́ pa àwọn tẹ fún ní kidney kọ́ bá yín yọ.
Má worry mọ́, àmọ́
Sẹ̀mẹ́ńkù.
Kọ́ mi
ah, ọmọ yìí lásán.
ẹ má bà ayọ̀ ọkàn mi.
May God forgive you.
Bínájọ́ bójò jà, bàfẹ́fẹ́fẹ́ òbíjì bá ń jà o. Ìwọ mo fẹ́, ìwọ ní tèmi, òní tèmi àtàtà.
Daddy, ẹ pẹ̀lẹ́.
Ọ̀nàlá.
Báwo lẹ ṣe ń feel? Tí bá ń gbomi kaná.
Táyọ̀ ńkọ́?
Àlàáfíà lòun náà wà, ń get better.
Ṣó ń jíṣẹ́ mi fún un ṣá?
Àwọn jíṣẹ́ dáadáa.
Tí ara mi bá balẹ̀ dáadáa, ó jẹ́ kẹ́ gbé mi lọ, ó jẹ́ kẹ́ tì mí lọ, ó wù mí kí n yọjú sí i, tóró ṣe dáadáa.
Daddy, ẹ má yọra yín lẹ́nu. Gbogbo bẹ ṣe ń béèrè ẹ̀ ni mò ń jíṣẹ́ fún un tó dẹ̀ ń gbọ́.
Ó ṣe, mo dúpẹ́, ó ṣe dáadáa, má bàjá o, má bàjá o, má bàjá o, ó ṣe dáadáa. Ó ṣe olówó pé kaná tó ti fi wẹ̀ àbí?
Rárá, omi tí mo fi ṣe tíì fún yín ni, ẹ lè fi lògùn yín.
Alright, ó ṣe.
Ẹ pẹ̀lẹ́. Ń bọ̀.
Wá wá wá. Ẹbí ọlá.
Daddy.
Ẹ wá. Mo fẹ́ toilet. Ẹ bá mi dé ọ̀rọ̀ mi.
Ṣé o rí owó tí mo send ẹ?
Mo rí, thank you.
Ẹ má worry, ìmí tún bọ̀ ní next week. Because mo fẹ́ kí á tètè lọ gbaṣọ yẹn. Nǹkan máa jẹ́ pé ìgbà tí ọjọ́ bá ṣẹ̀ṣẹ̀ súnmọ́.
Sẹ́mẹ́ǹkù.
Má mind ohun tiẹ̀.
Àwọn míì wà tí mo ti deposit.
Okay.
So that tó bá ti fún mi ní balance, máa complete ẹ̀.
Oh, brilliant. Ẹ má worry, má worry, má tó balance ẹ pẹ̀lẹ́.
Sẹ́mẹ́ǹkù.
Ó yá, wá máa lọ sínú room. Ṣé o kò wá máa lọ sínú room?
Ìwé kan jábọ́, ó jábọ́ sórí ilẹ̀. Ìwé kan jábọ́, ó jábọ́ sórí ilẹ̀.
Easy.
This place is beautiful.
Yeah, be very nice call. Wow, wow.
This is beautiful.
This place is so nice. I really try again.
I love this place.
Yes, I do. Ìyàwó mi.
Ọkọ mi.
I am so happy that you're mine.
I'm so excited that you are mine. Let me go to the room.
Well, feel free. I will only you by for the next few days.
This is beautiful.
Wow. Babe.
Yes, dear.
Àwọn people fi drinks left fún wa bí o.
Really? Mo ń bọ̀ náà. Let me go upstairs. Sweetheart, I'm coming.
Tí ìyàwó mi ṣe ń ṣe.
Deji! Deji! Deji!
Kí ló ṣe ẹ́ náà? Kí ló tó ń pariwo? Kí ló ṣe ẹ́?
I'm aláṣẹ kúrò níbí báyìí. Right now.
Kí ló ṣe ẹ́? Kí ló ta ṣe
Mi ò fẹ́ bíbá yìí mọ́. Mi ò lè dúró sí bíbá yìí mọ́. Let's go.
Kí ló ń sọ náà? Ṣé bí wọ́n lọ wọlé ń ṣètà tí jọ sọ baby by night? Kí ló ṣẹlẹ̀?
Deji, ọgbọ́n kan tí mo ń sọ ni. Mi ò like bíbá yìí mọ́. Deji, I'm so scared. Sorry.
Kí ló ṣe ẹ́?
There's something in this house. A lè dúró bíbá yìí mọ́. Jẹ́ ká kúrò bíbá yìí, Deji.
Sùúrù, there's nothing in this house. Wọ́n ló wọ bíbá tó sọ pé ó nice. Èmi náà sọ pé ó nice.
Deji!
Everywhere is good. What's going on?
Deji! I don't want to stay here anymore. Èmi ni mo sọ pé mo like ẹ̀.
Okay.
Mi ì lè like ẹ̀ mọ́ nìyẹn. Jẹ́ ká kúrò bíbá yìí, ayọ̀ mi já.
Má bọ̀, just come on.
Deji, I'm scared.
Calm down, Calm down, calm down.
scared.
Easy, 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 easy. Ṣé ti wà okay?
Mo ti wà okay.
Kò sí nǹkan kan bíbá wà ní Kọ́lá wà bí sẹ́ẹ̀. Ìgbà táwọn wọlé gate máa fún wa ń kì. Fúnra mi ni mo ti kí ìbọ̀lẹ̀kùn tí mo ṣí. So what are you saying now?
Deji!
Eh?
Listen to me. There's something there. Tí bá rí nǹkan mi ní sọ pé mo rí.
Hello? Hello? Is anybody home? Sorry. Àwa nìkan la wà ń bí báyìí. Mo ló ti rí yàn.
I'm scared.
Àbí ọtí tó
I need water. Mo fẹ́ mu mi.
Ó dàbò tí mo ti jù ní pàtí yẹn. God. Ṣé ọtí tí ìyàwó mi mọ ló ń ṣe kàtìkàtì báyìí?
Yeah. Ah, báwo ni? Níbo ló lọ?
Mi ò rómi.
Ó rómi. Omi wà ní fridge, omi wà ní fridge. Fridge bíbá ìlú omi wà tó ṣe lọ mú.
Tẹ̀lé mi.
Ok, ẹ máa bá ẹ sìn. Mo fẹ́ mú fóònù.
Dèjì, no.
Mo fẹ́ mú fóònù.
Bóyá mu. Dèjì, come, let's go.
Àbẹ̀fẹ́ o, àbẹ̀fẹ́ owó, àbẹ̀fẹ́ o, àbẹ̀fẹ́ àtàtà, alágogo lékuléku, abẹ ìyàgò gbélémọ gbélémọ, ńlọ lóde kò kára, ah abẹ, ah ẹ, ah abẹ, ah. Bóò ni alábẹ̀fẹ́ mi, ṣe dáadáa ni? Ẹ àbẹ̀fẹ́, dákun, mo mọ̀ fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ rẹ ni. Lóòótọ́ mo mọ̀ pé o ti wá lọ́sàn-án, àmọ́ àyàn àwọn ọmọ mi ń yún mi ni mo fẹ́ kó wọn wá. Wù mí kí n rí wọn lálẹ́ ìṣòwò lè kó wọn wá. Ha, ẹ abẹ́fẹ́ jẹ́ ó ṣeé ṣe. Ó ẹ abẹ́fẹ́ ò tiẹ̀ mọ́ dúpẹ́ pé bàbá rẹ ni mi, pé mò ń béèrè ọmọ. Àìmọye bàbá tí ń bẹ ń gbowó tí ó béèrè ọmọ. Alábẹ́fẹ́ mi. Ah, ta ló sọ pé òun ò mọ abẹ́fẹ́ mi? Ó yá bọ́ọ̀lẹ̀ pàápàá dákun kọ̀ wọlé náà, ó lè kó àwọn ọmọ wa náà padà. Àmọ́ sọ mọ̀ pé àwọn ọmọ mi èé sùn tí wọn ò bá rí mi, áyùn mi mọ́ yún wọn ìyún náà tù ó lè kó ọ wá. Ó dàárọ̀, ó dà, kò sí wàhálà. Ah, àmọ́ èyí ayùn àwọn ọmọ yìí sì ń yún mi o. Ó dà, ó dà, ó dà. Ẹ ájìrè ájìrè, ó ṣeun. Ara ẹ̀fẹ́ mi o, ara ẹ̀fẹ́ ẹ ájìrè, bá ń tọ́jú àwọn ọmọ mi, ẹ bá ń tọ́jú wọn. Ẹ nígbà tó jẹ́ pé ẹ wà yọjú sí mi lọ́la, kò sí ṣòro. Ń ṣeun aláfẹ́fẹ́ mi, aláfẹ́fẹ́ mi. Àwọn ká mọ́ parọ́, ah, ó sì wù mí kí n sùn sẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ mi o. Ah, sẹ́rí àwa tá a bá jẹ́ èèyàn rẹ̀ báyìí kọ́ lọ́n dúró tì á ní. Àwọn àbáfẹ́fẹ́ ò ṣe wá lálẹ́ tí ọ̀ká àwọn ọmọ ìwà ó dùn mí o.
Kí ló ṣe? Kò sí nǹkan tó ṣe. Kò sí nǹkan tó ṣe, mo wà okay. Mo wà okay.
Adémi, let's leave.
Eh? Mo wà okay sẹ́, kò sí nǹkan tó ṣe mí.
Èmi ò wà okay. Orí mi expand. Ó dàbí pé wọ́n lu aago lórí mi.
Wọn ò lu aago kankan lórí ẹ̀, orí ẹ̀ wà okay, mi mò ń wọ ẹ̀yìn, ó wà okay sẹ́, kò sí nǹkan tó ń ṣe ẹ́. Kò sí nǹkan tó ń ṣe ẹ́.
Adémi, let's leave here.
Eh?
Right now. Jẹ́ ká kúrò mi báyìí náà.
Ní sùúrù, ní sùúrù, mo òótọ́ ni, òótọ́ ni, I need láti kúrò bí báyìí. I need láti kúrò báyìí. Fóònù mi ìdájọ́ ìpè Báyọ̀ lé. Jẹ́ ìpè. Kó bá a gbé mọ́tò yẹn padà wá. Network ti sá kúrò lórí fóònù mi. Kò sí network lórí fóònù mi. Jẹ́ páàkì tuntun. Network wà. Fóònù wa. Oh good. Ẹ sáré lọ mú wá, sáré lọ mú fóònù ẹ wá lókè. Why you lè lọ náà? Sáré lọ mú fóònù ẹ wá.
Tẹ̀lé mi, jẹ́ ká jọ lọ mú fóònù.
Ṣé mo ní láti tẹ̀lé ẹ ni?
Èmi nìkan ò lè dá lọ sókè. Nǹkan tó dé yẹn gangan gangan ni pé ká jíjọ lọ sókè. Jẹ́ ká lọ sókè, jẹ́ ká jọ lọ mú fóònù mi. Kí ló wá ṣe fóònù tiẹ̀ tí ò sí network lórí ẹ̀?
Kò sí nǹkan kan ṣe dáadáa náà, kò sí nǹkan kan ṣe é. Ẹ jẹ́ ká lọ mú fóònù ẹ.
Kí ló dé tó wọ́ báyìí?
Ẹ mo kò sí àní kan, jẹ́ ká lọ mú fóònù ẹ sẹ́.
Kí ló ṣe?
A fẹ́ lọ mú fóònù ẹ náà ni. Jẹ́ ká lè mí ló ń wò ní wo bí tá à ń lọ.
Ṣáyà tiẹ̀ náà ń jì.
Àyà mi ṣe máa já. Kò sí nǹkan kan, jẹ́ ká lọ mú fóònù.
Mi ò tilẹ̀kùn. Mi ò tilẹ̀kùn.
Ilẹ̀kùn ṣí.
Ṣí. Ṣí dáadáa.
Fífóònù lẹ̀, fífóònù lẹ̀, fífóònù lẹ̀, fífóònù lẹ̀, fífóònù lẹ̀. Mo ní kò fèsì ètì, mo ní fóònù lẹ̀. Máa kó bàtà mi. Ok, ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn.
Ilẹ̀kùn ṣí jọ.
Ilẹ̀kùn kò sí kì lọ́wọ́ mi. Security! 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 Yé, mo dárò. Ó gbé nǹkan sétí ni kò gbọ́ mi. Security! Security! Walk like, walk like, walk. Ta ló pa lọ, ta ló pa, ta ló pa, ta ló pa lọ?
Ẹ wá lọ wo omi tí mò ń pọ́ǹpù kó mọ́ lọ mọ́ jò lẹ̀. Ń jọ bí ẹni pé wọ́n tán náà.
Last one! Ó ti padà yé mi, ó ti yí wọ́n wo ìyàwó mi. Mo láyọ̀ láti sọ fún ẹ, kò sókùnrin kankan bíbá yìí. Obìnrin lèmi náà mo dára. Yé! Ta ló ń pa náà, ta ló ń tàn?
Èèyàn sì léyìn tí ń bẹ nínú ilé àbí wàhálà wọlé lé. Àmọ́ jẹ̀ǹdé bẹ̀.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
What do we do? Ayé mi o! Ayé mi! Tánu. Tánu, tánu, tánu. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Bóòní, bóòní, ṣé bó lóòní wá mọ́?
Nígbà tí mo ṣe máa ń tò sí mi lára, jẹ́ pé mi náà ní kí n sáré wá pápá.
Bọ́ wọ́n mọ́. Sórí, sórí, ìgbà tí mo pè ọ́, ìgbà tí mo pè ọ́ lẹ́ẹ̀kan o, sórí kí n mọ́ tàn, kó lù ẹ̀ má ya bàbá òfò, kí n mọ́ ya bàbá ọ̀ranù, ń mo ṣe pè ọ́ pé àwọn ìbejì mi o, bá ń káwọn ọmọ. Mo ṣe fẹ́ mọ̀, mo ṣe fẹ́ mọ̀, mo ṣe fẹ́ mọ̀.
Kí ló dé? Ó yá jàre. Ó yá sí mọ̀ nǹkan. Nǹkan tí mo fẹ́ kó ṣe sí, mo fẹ́ kó ṣe mọ́.
Àsórí ìsọmọ o, ní tí mo kì mo dúró dàárọ̀ ọ̀la tẹ́lẹ̀ ni pé kọlùwà sọ mi tí ilẹ̀ ò fi mọ́, àmọ́ gbọ́ tí bá ń kó dé yìí bẹ́ẹ̀ kẹsẹ̀ yín bí ẹgbùn gbàgì. Ah! Ayé mi, ẹ̀jẹ̀ bí ohun ọ ṣàánú olúwa ẹni. Kí n wá bi tí olúwa fẹ̀gbẹ̀ sí gan. Ó yẹ kú. Èyí ò lè wá kú. Kọ́ làwọn ṣàánú olúwa ẹni. Iṣẹ́ àṣekúdórógbó náà.
Security!
Help!
Security!
Help! Help!
Dárò, dárò. Bọ́bọ́ yìí ti sùn.
Ó ti sùn.
Ó ti sùn náà. Ah, irú kí lè lè báyìí? Security!
What do we do?
A ti ṣe apartment gbà, ilẹ̀kùn ò ṣí, security tún ti sùn.
Kejì. Ayé mi o.
Wá ṣe sá lọ. Network.
Deji, mo ní feelings pé ẹnìkan wà ní living room yẹn.
Mo ṣe àwọn sẹ́ni kankan ló lè ṣe.
Mi tóbi.
Jẹ́ kí mi lọ check.
Jẹ́ kí tẹ̀lé.
Báwo lẹ ṣe wọlé? Níbo lẹ gbà wọlé?
Ẹnu ọ̀nà náà mo gbà wọlé.
Ẹ lọ rẹ.
Yeah.
Ilẹ̀kùn yóò ṣì náà ó lẹ̀ níbi ilẹ̀ gbà wọlé.
Oh my God!
Yóò ti jam Tí mo gbà wọlé nìyẹn.
Oh my God! Oh my God!
Ẹ gbẹgbẹ wọn kú, ọ̀rọ̀ yóò fẹ́ yé mi. Ṣé ẹ̀ ń try láti play pranks pẹ̀lú wa ni? Cause kọ́tẹ́ ẹ̀ sọ kò yé mi. Ẹni ibi ilẹ̀ gbà wọlé, òun ní ilẹ̀kùn ò ṣí yẹn.
Ibi tí mo gbà wọlé rè, mo gbà wọlé rè, nǹkan tí ẹ order rè náà. Ah, nǹkan tí ẹ order rè náà.
Ṣé ẹ̀ prank ni?
Prank báwo?
Ibi mi ò order kankan àbí bẹ́ẹ̀ mi ṣe order ni.
No, mi ò order anything.
Kidnapper ni yín àbí? Tẹ̀sí máa ṣe bíbá ilé láti àárọ̀ láti tí àlá tilẹ̀kùn yìí tí ó ṣì ẹ̀ wá lẹ̀ ṣe ẹ wọlé right ẹ̀yin lẹ́ tilẹ̀kùn yìí.
Nǹkan tẹ order rè náà, ẹ ti sanwó ẹ̀ náà, ẹ gbà nǹkan tẹ order.
Ó dà, ẹgbẹ́ nǹkan yìí àjẹ, ẹ máa lọ tẹ ẹ fẹ́ jáde, mo fẹ́ wò ẹgbẹ́ adé àjẹ.
Mi ì lè lọ náà.
Àjẹ àjẹ adé àjẹ. Ẹ bá jẹ àjẹ. Ẹ̀jẹ̀ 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 ló jẹ́, ẹ̀jẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀yẹ, ẹ̀jẹ̀ rẹ̀. Wọ́n ní kó gbé kíní ilẹ̀ yẹ ẹ̀jẹ̀.
Kí ni mo ń jẹ yìí? Kí ni mo ń jẹ yìí? Kí lè lọ́wọ́ mi? Yé! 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 Ah! Ah! Deji! Deji, you're killing me! Deji! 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 Deji!
Mo dáhùn yẹ mi. Ojú mi, ojú mi, ojú mi. Ah! Ẹgbà mi, ẹgbà mi, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Yẹ, mo dáhùn, mo dáhùn. Ah! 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 Ta ló wà? Ta ló wà? Ta ló wà? Ah! Ta ló wà bẹ́ẹ̀? Help me! Ah!
Ká tó bá ní ìrìn àjò, ó jẹ́ káwé ní à ń bá lọ. Ká tó bá ní ìrìn àjò, ó jẹ́ ká mẹ́ni à ń bá rìnrìn àjò. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n báyé yẹ ẹ máa rọra. Ayé lógún ìdèrè lọ́gbọ̀n báyé yẹ ọ máa rọra o. Ó yàwá wòrán ni ẹ bá ṣe jẹ́jẹ́ ayé yìí o.
Ibẹ̀ yẹn ni ibi báyìí. Ẹ ṣe, ó ti wà ókè, ó ti wà ókè. Ẹ bá mi ṣí. Ẹ fọkàn fún mi ní few minutes nsìn, 5 minutes máa dé. Mo ń bọ̀, mo ń bọ̀.
Ọ̀gá, ọ̀gá, bò lẹ ṣe jáde? Ọ̀gá, bò lẹ ṣe jáde ilẹ̀ tí mọ́?
Kò ní yẹ yín.
Ilé kiri.
Kò ní yẹ yín.
Ilé àǹjọ̀nù. Sọ́wọ́n yóò fẹ́ mọ̀ jọra wọn báyìí. Ah! Mo ti fẹ́ sẹ́ẹ̀tì báyìí o. N fìlì ara mi mọ́ o. N fìlì ara mi mọ́ o. Ah! Ó ti fẹ́ sẹ́ẹ̀tì báyìí o. Ó fẹ́ sẹ́ẹ̀tì báyìí o. Ah, ọkọ̀. Ẹ lẹ́. Àbí ta la wá fẹ́ pè báyìí sí?
Ọlọ́run ló kú mọ nǹkan tó kúkú sí ìyàwó wọn. Lálẹ́jẹ̀ ń dálẹ̀ lára ìwọ Ọlọ́run mà ṣàánú mi o. Ọlọ́run má jẹ́ kí n ṣiṣẹ́ sí o. Kó má tiẹ̀ wá gbé sínú mọ́tò, kó má tiẹ̀ wá dákẹ́ sínú mọ́tò. Ọlọ́run ṣàánú mi, ẹlẹ́dàá mi kó mi yọ.
Couples Adventures.
Ayé dákẹ́, ayé lọ́kọ́
Ayé lọ́kọ́
ní kése. Bá wọn ṣe yalẹ́. Èyí bá wọn ṣe yòókù.
Happy birthday! Happy birthday!
Ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin olóyè, ẹ sì kú ọ̀rọ̀ ìlú. Àwọn alálẹ̀ làwọn fààyè sílẹ̀ fún yín báyìí láti yan ọmọ òye.
Mo ti fa sọ agbègbè sẹ́nu.
Kábíyèsí, owó yìí ọ̀la ẹ̀ ń lọ gbadé nù. Àsìkò yín yóò tu gbogbo ìlú la.
Ẹ̀yin olóyè ń bolẹ̀ conclude ọ̀rọ̀ yẹn sí o.
Bẹ́ẹ̀ jẹ́ gba ọba yóò sì lọ sí mi.
Ibi ọ̀rọ̀ gbédè Ifá oríta ló kù.
Ifá oríta.
Bẹ́ẹ̀ ni.
Awo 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 ti lọ. Awo.
Nípa fẹ́ ṣe yìí, ó wúlò fún ó wúlò fún mi, ó wúlò fáwọn ọmọ ẹ lọ́jọ́ ọ̀la.
Èmi Dóyin o, mi ò lè gbọ́bọ̀ kankan.
Ọba Adékúnlé Aríwájòyè, mo ti ṣetán láti gbé ètùtù tẹkúntẹ.
Gbogbo tòǹkòrò awo egúngún, mo ti fi làkàlàkà wọ́jà awo rè dìdọ̀nà.
Nǹkan púpọ̀ là ń ṣe nílé iṣẹ́ wa. Kòkó dẹ̀ lóhun tá à ń lò jù.
Kábíyèsí, àmì òbí, àmì kòkó.
Ayé yìí fàmàdùn o.
Lọ́jà eku elé ẹ máa wọlé o.
Ẹ pẹ́ o bàbá.
Ẹ̀yin ní àlejò.
Bẹ́ẹ̀ ni àlejò ni wá.
Láti ìlú.
Ire bá mi. Nígbà tí kábíyèsí Adéòtí tó ti wàjà, àṣà lè máa wo ìlú ìrànkọ́ má lò lórí. Ẹ jẹ́ aránṣẹ́ pé olúwo kò pè fàṣọlẹ̀ ká wo ẹni tí Fátún máa mú.
Ìfẹ́ eléyìí ò ṣe é kí o. Èèyàn gbọ́dọ̀ dámọ̀ràn àti kì bó ti wà yìí.
Ẹ dákun bàbá, bí àwọn ọmọ yóò bá lè kífá, ẹ̀yin ẹ bá wa kífá ká gbọ́ tí fá bá wí.
Ẹ fẹ́ para yín ni. Lóyún bá dá inú lérú fáyìí láti kì í ọwọ́.
Ayé dákẹ́ jẹ́jẹ́, ayé lọkùnrin kése.
Adákẹ́dáni.
Ẹ dákun, kí lẹ̀yin ń tà? Èèmọ̀ ni. Èèmọ̀ dà.
Ẹ̀rọ mọ́. Ilẹ̀ wa ṣe lọ́jà yìí.
Kí lẹ ní ràbọ̀?
Ràbọ̀ bíbó ọjà tá lọ gbẹ̀yìn bá ra nǹkan kún tí ń ṣe wá, ó tọ̀ wọ́n ò tún jẹ́yàn mọ́ láyé.
Ṣe làgbákò.
Ẹrẹ̀kún ẹ̀sọ̀fọ̀ dànù.
Ẹ̀sọ̀fọ̀ dànù. Bọ́jà abẹ́ ṣe rí nù.
Igi ọ̀rọ̀ kan kò dédé yá nínú ọgbà. Ìjì ńlá ló tán kí o kò ní sùúrù. Tó bá di à ń pẹ́pẹ́ skátà skátà. Àwọn ọ̀tá yọ̀yọ̀. Sinimá yìí kọjá àfẹnuròyìn. Ẹ̀ka àkọlé rẹ̀ lágbàlẹ̀ tún ní inspiration marketer. Boy Maxim tó ní ló gbé jáde.
Kànákànná ò gbọ́ kágídí borí bí pọ̀nmọ́ sísun. Ó ní ọmọ ẹ̀ka tó ló bá dọ́gbọ́n. A kì í sọ pé kọ́ máa má tẹ̀tẹ̀ tó bá ti lè dànù igbó gbé. Èèwọ̀ ni ó gbèjà ara ẹ̀. Sinimá ńlá tó ń wílé léyìí ẹ̀gà làkọlé ẹ̀. Apàṣẹ mú kárí èyí ò ní ibà. Eléyìí tó kọjá àfẹnuròyìn ẹ̀ jọ̀wọ́. Ó ga fíofío. Wíwà wa ọkùnrin ṣe rí. Ọlọ́run kò ṣàánú ẹ̀yìn obìnrin lọ́wọ́.
Ẹ káàbọ̀.
Ilé sinimá titun ẹ̀gà. Action packed movie ní suspense inú ẹ̀ yìí bọ́bọ́ jù. It's another blockbuster. Directed by Apàṣẹ Mukare Yiwomi. Written by Bọ́lá Tító Iléyẹmí. Managed by Waheed Ray Yiwomi. Starring Mukare Yiwomi. Ìyá Gbọ́ngàn Tómilọ́lá. Bọ́sẹ̀ Akínọlá. Fèyíkẹ́mi Dàda. Ọ̀túnbọ̀ Májíbíkẹ́. Sheikh Majid Abubakar. Ọlámilékan Àyìnlá 220. Ṣọlá Akíntúndé Làgàtà. Akínmọ̀gàrà. William Ray Yiwomi. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìka àkọlé ẹ̀ ní ẹ̀ka. Necessary risk ni game tó deadly ni ó catastrophe. You can't afford to miss it. Àwọn tó wò ní ẹgbàá bẹ́ẹ̀.
Ẹ káàbọ̀. Ẹ kú oríire.
Oríire bò.
Kí lẹ rí ràbọ̀?
Ó dà pé ibi tó yẹ ká lọ kọ́ la lọ, ẹ ṣe mistake pẹ̀lú wa gan.
Ká tó bá ní ìrìn àjò, ó jẹ́ káwé ní à ń bá lọ. Ká tó bá ní ìrìn àjò, ó jẹ́ káwé ní à ń bá rìnrìn àjò. Ayé ló kún ìdèrè lọ́gbọ̀n báyé yẹ ẹ máa rọra. Ayé ló kún ìdèrè lọ́gbọ̀n báyé yẹ ọ máa rọra o. Ó yàwá wòrán ni ẹ bá ṣe jẹ́jẹ́ ayé yìí o. Pùrọ̀pùrọ̀ kú ó kú sójú eérú. Ẹ ṣèkàṣèkà ló ṣe sáró. Pùrọ̀pùrọ̀ kú ó kú sójú eérú. Ẹ ṣèkàṣèkà ló ṣe sáró. Ọ̀run ògbèké o, ayé yìí ni rọ́mọ. Ohun tó gbìn yìí yóò máa ká. Mo finú tán o, ayé yìí o. Pùrọ̀pùrọ̀ kú ó kú sójú eérú. Ṣèkàṣèkà ló ṣe sáró. Pùrọ̀pùrọ̀ kú ó kú sójú eérú. Ṣèkàṣèkà ló ṣe sáró. Ọ̀run ògbèké o, ayé yìí ni rọ́mọ. Ohun tó gbìn yìí yóò máa ká. Mo finú tán ó dàrí ọ̀run lẹ́jọ́. Bàbá tọ́nu ẹ òrò àwòròjọ́ o. Pùrọ̀pùrọ̀ kúrọ̀kúrọ̀ ẹ̀yẹ o, ẹ wo ṣe.
Ká ṣe káyé.